Kẹ́ ọmọlé kìkì orin ìyìn lọ̀rọ̀ rẹ̀ jẹ mọ́. Ọba mímọ́ ló dá ọlọ́lá ńlá, ẹ̀dá èèyàn lásán kọ́. Ẹ ti bólúwa dòwò pọ̀, ẹ̀ ń jèrè rẹpẹtẹ, ẹ sì tún ń retí ọ̀pọ̀lọpọ̀ ìbùkún látọwọ́ Jèhófà.
You are a beautiful and exemplary woman.
Irú tiwa ò gbọ́dọ̀ tún máa gbé ọmọ aráyé gẹ̀gẹ̀. Olúfúnkẹ́ aya Ọmọlé tí mo fẹ́ torí ẹ̀ kọrin ewì lásán kọ́. Ẹ̀yin ni ẹ lọ ka ìwé Sáàmù 15 ẹ̀ka ìlà 4 níbi tó ti ní kí n bọlá fúnrú màmá mi Olúfúnkẹ́ Ọmọlé. Ẹni tọ́tọ́ ká bọlá fún lẹni tó ń bọlá fún bàbá wa. Kò sí ní tó burú tá a bá jọ gbádùn orin ewì belenja ní 30 years anniversary of service.
You are a beautiful and exemplary woman.
Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmùdámọ́dé wà yìí o.